Òkìkí ti kú o, ẹ̀yin tèmi, ó máa gbẹnu tó máa ní agbára. Ẹ Yorùbá actor tẹ́ ń wò wájú mi, òde tẹ́ ń wò tó lọ yìí, òun náà ló jẹ́ the last òde eléyìí tó lọ. Àṣírí ikú wo ló pa Òkìkí? Ẹ má worry, màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Àwọn òwò ló pa Òkìkí? Ẹ má worry, gbogbo ẹ̀ náà lẹ́gbọ́. Kí ni ìdí tí Òkìkí ò fi gbọ́ràn sí ìyá rẹ̀ lẹ́nu nígbà tó sọ pé wọ́n rí ikú tó pa Òkìkí, even kíkiní yẹn gún tiẹ̀ tó ṣẹlẹ̀ rárá? Ẹ má worry, gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ lẹ́sẹsẹ nínú fídíò yìí. Ẹ̀yin tèmi, ó máa ní agbára, ó máa gbẹnu tán. Wọ́n ní Òkìkí mọ̀ jàjàlajàla ní ìfún lọ lọ́tọ̀, orí lọ lọ́tọ̀, apá lọ. Ẹ̀yin tèmi, ó burú o. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ máa rí i pé ọ̀rọ̀ lákúlákú láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ẹ máa rí i pé ó ní agbára pọ̀, most especially nínú Yorùbá movie industry. Àṣírí ikú wo ló pa Òkìkí? Ẹ má worry, gbogbo ẹ̀ náà ni màá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin ẹ sáà make sure kẹ́ ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ bá mi share rẹ̀ gan, ẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ, ẹ̀ ní kúkú àìtọ́jọ́, ẹ̀ ní bá wọn kún rèwerèwe. Ìròyìn ìbànújẹ́ ló ṣẹlẹ̀ lágbómọ Yorùbá movie industry, eléyìí tó dẹ̀ gba omi lójú everybody. In fact, ó jẹ́ nǹkan tó lágbára. Ẹni tẹ́ ń wò yìí, it's so so unfortunate pé bó ṣe dìde níbi tẹ́ ń wò yìí, ó ní ò dẹ̀ padà délé. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ má worry, gbogbo ẹ̀ náà ni màá ṣàlàyé fún yín. Ọ̀kan lára àwọn Yorùbá actor náà ti jáde, ó tú gbogbo àṣírí tó pamọ́ nípa ikú Òkìkí. Ẹ̀yin tèmi, ó máa gba ẹnu tó máa lágbára. Bí mo ṣe ń gbọ́ báyìí, mo dẹ̀ ń gbọ́n pé ẹni téèyàn rí láìpẹ́ yìí tó dẹ̀ wẹ̀gbẹ́ rẹ̀ tán dẹ̀ sọ pé ó ti kú. Ẹ̀yin tèmi, ẹ̀ rí pé lè lágbára. Ọ̀fọ̀ ńlá ṣẹ̀ ní Yorùbá movie industry. Kọ́lọ́ mọ̀jẹ̀ kárí irú ẹ̀ mọ́. Ẹ bá mi share fídíò yìí dáadáa, ojú òní tì í. Àṣé ìyá Òkìkí ti rí gbogbo ohun tó ṣẹlẹ̀ kó tiẹ̀ tó di kó ṣẹlẹ̀ rárá. Wọ́n dẹ̀ pe Òkìkí lórí fóònù pé, "Hello, mo rí nǹkan kan báyìí o," ṣùgbọ́n kó Òkìkí ó jẹ́ ká sọ̀rọ̀ tán. Òkìkí ò mọ̀ aláìyá rẹ̀ láti sọ̀rọ̀. Ẹ̀yin tèmi, ó ní agbára. Ó lọ gbọ́rọ̀ lẹ́nu colleagues Òkìkí tẹ́lẹ̀ tó ṣiṣẹ́ gbogbo àṣírí ikú tó pa Òkìkí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ summarize ẹ̀ fún wa, kí n brief wa. Ó lọ síbi ìnáwó ni, ìnáwó tẹ̀dẹ̀ ń wò náà ló lọ. Ṣùgbọ́n pípadà bọ̀ tó ń padà bọ̀ wá sílé ni ò padà délé mọ́. Mọ́tò wọn somersault lójú ọ̀nà. At the end of the day, I lose ẹ̀, accident ló padà pa. Nínú àwọn mọ́tò sọ́lẹ̀, àwọn tó máa ń gbèrò ní ẹ̀bá ọ̀nà, ẹ ti mọ irú àwọn mọ́tò yẹn. Èyí tó kìkì ẹ̀ wá kàn tó ní agbára ńgbà tí arákùnrin wa padà wá jáde, wọ́n wá padà wá tú gbogbo àṣírí pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ gbogbo tó ṣẹlẹ̀. Ilé tó padà wá yọrí sí ikú Òkìkí. Kí làwọn nǹkan tán bá wa sọ? Ẹ jẹ́ àjọ sáré gbọ́ briefly báyìí, ń padà bọ̀.
Àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n pa Òkìkí o. Àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n pa Òkìkí. Òkìkí ti kú o, ṣùgbọ́n ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ààhín wípé irú ikú wo ló pa á, torí pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá jọ rí wa níbi ayẹyẹ lọ́jọ́ Sunday ní ọjọ́ 31 oṣù karùn-ún, tí wọ́n wá gbọ́ pé tá a dẹ̀ jọ ṣe ayẹyẹ títí di bí aago 6 ìrọ̀lẹ́, wọ́n máa wò pé irú ikú wo ló pa á láàrin alẹ́ sàárọ̀. Ìjàmbá ọkọ̀ ló ní nítòótọ́, ṣùgbọ́n nǹkan kan ló ṣe sábàbí tí ikú Òkìkí Adésínà Ọ̀sìn tó fi yá kánmọ́kánmọ́ ní ọ̀dọ́mọdé ọjọ́ orí ẹ̀, torí pé tá a bá wo ọjọ́ orí Òkìkí, ọmọ ọdún mélòó ni Òkìkí? Ó kú ọdún tá a wà yìí ní 2026 yìí, tó bá di November 19 ní Òkìkí ó pé 50 ọdún, which is 50 years. Òkìkí wà ní 49 years àtòṣù díẹ̀ ló ṣalábàápàdé ikú ẹ̀. Àṣírí àti sábàbí tó wá ṣokùnfà kú Òkìkí, òun ni mo fẹ́ sọ yìí. Ohun tó ṣokùnfà ikú olóògbé Òkìkí Adésínà Ọ̀sìn, bàbá Òkè Ògùn, ìjọmọ́lẹ̀ ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi, bestie mi, mo fẹ́ máa sọ fún yín. Mo mọ̀ dáadáa nípa Òkìkí torí pé a ti ń ṣe ọ̀rẹ́ bọ̀, tí mo bá pè ní ọdún 25, lóyá bí 25 years, kì í ṣe ọ̀rọ̀ àsọgbọnú. Ẹ má jẹ́ ń tàn yín, Òkìkí ní ìyá tó bí o, ìyá tó bí wà láyé o. Bẹ́ẹ̀ lòkìkí ní bàbá, bàbá tó bí wà lókè pẹ̀. Òkìkí wa ló tún jẹ́ pé òun náà ní feeder tó ń feed ìyá àti bàbá. Ọlọ́run pè ní aṣíwájú nínú ẹbí, nínú ọmọ àtìyá. Ó wá tún wà nípò aṣíwájú, ó tún wá ń ṣèṣe aṣíwájú. Gbogbo àwọn ọmọ Òkìkí, ọmọ kéékèèké ni wọ́n, ọmọdé ni gbogbo wọn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Òkìkí bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ bí gbogbo ẹ̀dá ṣe máa ń bẹ̀rẹ̀ ìgbésí ayé. Òkìkí kàwé, ó parí iléèwé ẹ̀ sí Federal College àbí Special College ní SPED ní Akínmọ́rin nílùú Ọ̀yọ́. Báwo ni mo ṣe mọ Òkìkí? Mo mọ Òkìkí through ọ̀rẹ́ wa kan tá à ń pè ní Ọlálékan Afeez. Àwọn kan máa pè ní Ọláfíìs, àwọn kan máa pè lógògbó Ọ̀yọ́, àwọn kan máa ń pè ní Aláàfin Ṣerífín. Ó jẹ́ ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn. Àwọn náà jọ pàdé Lọ́dọ̀ ọ̀gá wa Ọláìwọlá Razak Òjòpá Gbogbo. Ibẹ̀ ni wọ́n ti jọ pàdé. Ìgbà tí Ọláfíìsì wá sọ̀yọ́, èmi ni mo gbà lálejò sọ̀yọ́ àti ọ̀gá mi late Prince Olúṣèyí Adéoyè, Comrade Lanre Adéòtí àtàwọn kọ̀ọ̀kan tí mi láǹfààní àti dárúkọ. Through Ọláfíìsì yìí, torí pé mi àti ẹ̀ súnmọ́ra nígbà náà ni mo fi ń lo Òkìkí fi súnmọ́ mi, ńlá fíjọ́ ń ṣe àti Òkìkí dòní àárọ̀ yìí. Àjọṣepọ̀ èmi àtòkìkí ó sì ń tẹ̀síwájú kó tó di pé Ọlọ́run fi ikú yà wá ní tipátipá, torí pé kú ní ya ní pa, àrùn ní ya ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òkìkí máa sọfà o, Òkìkí máa dààmú o. Kò sẹ́ni tí ó dààmú kó tó débi gíga, ṣùgbọ́n àdúrà kan bẹ tí gbogbo wa máa ń gbà. A máa ń sọ pé tí bá ń dùn fún wa, Ọlọ́run má jẹ́ ó tán. Wọ́n máa ń rí bí àgbànú àdúrà, torí pé àgbékalẹ̀ rẹ̀ bóyá ń lókù díẹ̀ káàtó tàbí bóyá bí làákàyè tèmi ṣe mọ ló jẹ́ kí n máa rò bẹ́ẹ̀, torí mo máa ń wò pé tó bá jásìkò tí dídùn bá tán ló bá tán fẹ́ dà, ó ṣeé ṣe kí wọ́n máa tọrọ kú fún, torí pé pò tí ó wà, tó bá wà nípò ìkorò, ayé ò ní bá mu fún, ọjọ́ orí rẹ̀ dẹ̀ lè mọ́ ti gbé bẹ́ẹ̀. Àsìkò tí ń dùn fún Òkìkí ló tán. Òkìkí ti ṣe wàhálà nídìí iṣẹ́ ìtàgé kó tó di pé mo mọ Òkìkí Ọ̀sìn. Nínú àwọn nǹkan tí máa ń sọ fún mi, gbogbo bí ṣe máa gbé eré káàkiri ìgbèríko, tó sì ní ẹlẹ́rìí àwọn ọmọ iṣẹ́ tó kọ́ṣẹ́ lábẹ́ rẹ̀ kan wà tó jẹ́ director lónìí, Mohammed Bọ́lá Òjòlówó, Àwẹ̀lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó ni mo fẹ́ kà nínú àwọn ọmọ ẹ̀? Àìmọye àwọn tá a pàdé tí ọjọ́ orí wọn ò tó tiwa, tí wọ́n máa ń sọ pé àwọn wọ pátá, àwọn wọ pátá báyìí táwọn fi wòran Òkìkí nígbà tó gbé eré káàkiri, kó tó di pé Òkìkí wá lóore ọ̀fẹ́ láti wá sílùú Ọ̀yọ́ láti pàṣẹ Ọláfíìs àti bàbá wa Razak Ọláwọlá Òjòpágógó. Òkìkí sin àgùnbánirọ̀ tó pọ̀ láàrin òṣèré. Ó lójú ẹni tí Òkìkí ò farasin fún, ó lójú ẹni tó Òkìkí ò farajìn fún, látòrí bàbá mi Ọláwọlá Razak, Mọ̀súrù Àyànfẹ́ Adékúnlé, Ọláfíìsì gangan tí mò ń sọ yìí. Ó ní iye ọdún tó Òkìkí fi ti farasin, tó sì wípé òwò Òkìkí kì í ṣe nìkan tí máa ń wo ọjọ́ orí wípé lágbájá jù mí lọ tàbí mo ju lágbájá lọ. Tí ọmọ ìpọ̀nyín bá rán Òkìkí iṣẹ́, Òkìkí ó jẹ́, tí kì í ṣe pé torí pé o lè mọ́ wọn lọ sẹ́nu. Ẹ̀dá tọ́lọ̀ ń dà ní ẹ̀dá kan tó rẹra rẹ̀ lẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé nígbà yìí náà, lákòókò tá à ń sọ yìí, kò la kò ságbé ní, ṣùgbọ́n gbogbo bókìkí ṣé wàá ń fòrò tó láti jẹun, nǹkan méjì kan ń bẹ tí ò fi Òkìkí lẹ̀ o, tó Òkìkí ò fi lẹ̀ ní gbogbo àkókò yìí. Òkìkí ò ní pa ìrun kíkí jẹ. Ó mọ Ọlọ́run rẹ̀, ó dẹ̀ ń sin Ọlọ́run rẹ̀. Ẹlẹ́lẹ̀kejì ni pé ìtọ́jú òbí rẹ̀ méjèèjì, ìyá àti bàbá, kò jábọ́ rí lọ́wọ́ Òkìkí o. Tèmi mọ̀ o, téèyàn kan bá wá tó nínú tíátà, òun mọ Òkìkí jù mí lọ, kó ń tọ̀ wọ́n jáde kó wá tako gbogbo nǹkan tí mo bá ń sọ yìí. Kì í ṣe pé torí pé ó ti kú làwọn òbí ẹja ṣàsọdùn fáwọn èèyàn. Mo fẹ́ káwọn èèyàn ó kẹ́kọ̀ọ́ lára kú Òkìkí ni. Èmi gangan fún ara mi, ẹ̀kọ́ ń bẹ fún mi látara kú Òkìkí. Òkìkí dẹ̀ fẹ́ràn ọmọ rẹ̀, ṣùgbọ́n tí ò jẹ́ kí n kàrámì èèyàn ni pé ọ̀pọ̀lọpọ̀ òṣèré náà ló jẹ́ bẹ́ẹ̀, torí pé mi náà mi kì í fọmọ mi ṣeré. Ìyàtọ̀ tó kàn wá bẹ́ẹ̀ ni pé ìyá tèmi, bàbá tèmi, wọ́n ti kú bí 20 ọdún sẹ́yìn. Gbogbo ẹ̀dá tó wá súnmọ́ lọ́n báyìí, tó ń ṣètọ́jú òbí ẹ̀, tó dẹ̀ láyọ̀ ọkàn lórí orí tọ́lọ́ ń ṣe fún, ṣerú wọn ló yẹ kíkú pa. Òkìkí dààmú gan. Òkìkí dààmú. Òkìkí tó láǹfààní àti fi owó gba yàrá kan níbi ọdún 15 sẹ́yìn, ìkúnmọ́ ọ̀tún mọ́ fẹ́ bọ́ sí tòsí. Pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ àfíìsì ìlú, Òkìkí fi gba yàrá kan, torí pé Òkìkí dàbí mẹ́sẹ́ńjà lọ́dọ̀ Ọláfíìsì nígbà náà, láti lè jẹ́ pé èmi mo sámọ̀ yín wá sọ́yọ̀, èmi ẹ̀yin mo dẹ̀ mọ̀ bí iṣẹ́ yìí wù yìí, ìyìn dẹ̀ fẹ́ kí iṣẹ́ yìí ó sú yín, tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ fi máa jẹun, Ọlọ́run máa pèsè ẹ̀.
Làjọṣepọ̀ tí ń bẹ láàrin wa àtọ́láfíìsì. Ọláfíìsì jẹ́ èèyàn tèmi tá a jọ ń ṣe wọléwọ̀de. Àtìgbà yìí lọ iná lèmi àti Òkìkí tí jọ ń ṣe. Ìgbà tó tàkókò kan tèmi àtọ́láfíìsì ò láǹfààní àtijọ́ rìn bíi ti tẹ́lẹ̀ mọ́, èmi àtòkìkí sì jọ wà, tí ò sì àfẹ́tì ẹnì kíní, tí ò àfẹ́tì ẹnì kejì. Now, ibi tí mo wà ń bọ̀ rè, inú ẹ̀dá tọ́lọ́ ń dá Òkìkí tí mo fi fẹ́ káwọn òṣèré ó fi tiẹ̀ kọ́gbọ́n. Láìpẹ́ yìí, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin mi àtòkìkí. Wọn àmọ́ ibi tá a ti bá a bọ̀, wọn àmọ́ bọ́ọ̀rẹ́ mọ̀lẹ́ wa ṣe rí. A ṣèdìbò kan lọ́dún díẹ̀ sẹ́yìn nínú ẹgbẹ́ wa. Ẹni tí mo tẹ̀lé kò láǹfààní àti wọlé, which is Ìyáàfin Bọ́sẹ̀ Òdògbò, Ìyá Ọ̀yọ́. Ẹnìkan nínú àwọn òṣèré tó bá challenge mi, Àjàǹbàdàn, ṣe rí i pé wọn ò lòyìn bíi tìgbà kan mọ́ torí ẹni tẹ́ ẹ tẹ̀lé, torí ipò òṣèlú. Òun gbà yín mọ́ra ẹ mọ́ dà sóṣèlú mọ́ o. Òkìkí làwọn èèyàn ń lò dípò yín nìsín. Tí wọn bá ti dábàá yín jọ kan ní àyè tí ń ṣe òṣèlú tí tẹ̀lé lágbájá níbi ìdìbò tá a dì lọ ní tá a ti dì lọ sẹ́yìn. Mo wá rẹ́rìn, mo ní ṣé orí èmi dí Òkìkí lọ ni? Orí Òkìkí ò dí tèmi náà lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìfẹ́ tá a ní síra wa, kò dẹ̀ pé Òkìkí mo ní lágbájá mọ̀ sọ báyìí báyìí fún mi, àbọ̀ wa gbọ́rọ̀ burúkú ni tí wọ́n fẹ́ dàrin wa rú lọ́ba ní ó sọ bẹ́ẹ̀ fóun náà. Òmójú ẹsẹ̀ náà ló ń dá padà fún wípé owó tẹ́ ẹ lówó tẹ́ ẹ lè fi pé Àjàǹbàdàn lọ ilẹ̀ fi ń pè mí, tẹ́ ẹ bá pè mí ṣiṣẹ́. Àjàǹbàdàn gangan fúnra ara rẹ̀ náà ò sì súnlé. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo tún ń dáṣẹ́ padà níṣẹ́ tí ò bá tẹ́ mi lọ́rùn, torí tí èèyàn bá dépò kan nídìí iṣẹ́ tá a jọ yàn láàyò, o gbọ́dọ̀ wá nǹkan kan tó fi kúnṣẹ́ rẹ̀ kọ́ ọ má bàa jẹjẹkújẹ, kí wọ́n má bàa fi lọ kú lọ lọ́ọ́. Ó ní tẹ́ ẹ bá rántí pàjá Ìbàdàn ó gbé mọ́tò wá bí iṣẹ́ yín pé àà charges tí ó fún yín, charges owó mọ́tò ni. Ó ní ẹ wà ní ẹ̀já pò kìkì kò kúkú ní mọ́tò. Ibi tájà Ìbàdàn bá ti gba 250, tá a bá fún kìkì náà lọ 100,000 àbí 80, ó yẹ kó lè wá. Ó ní tó ń sọ fún nìyẹn. Mo wá ní ah, Òkìkí, tó bá ṣe pé bó ṣe rí náà, mo gbà ládùúgbà fún ọ lónìí, Ọlọ́run bá mi jogún ọkọ̀ fún ọ. Ó dà kò ní sọkọ bọ́ọ̀pá mi ọ̀pá mi ọkọ̀ alálùbáríkà, ṣùgbọ́n tó kọ́kọ́ wù mí, ilé ló wù mí kọ́kọ́. Ilé ń bẹnu tó wù mí kọ́kọ́. Mo mọ̀ pé mọ́tò irinṣẹ́ wa ni, ṣùgbọ́n ìgbàdúrà ni pé kò kọ́lé, torí mo ti ka iye ilé tó ti gbé lọ́yọ̀ọ́ ní ìsìn ti lọ bíi mẹ́rin. Mo dẹ̀ pẹ́ ní kẹta wa, mo ń gé kékèké bí ọlá fún ṣe mi tó. Òkìkí ó bẹ̀rẹ̀ àjọ lọ́dọ̀ wa. Tàbá ti fẹ́ bẹ̀rẹ̀ àjọ, mo sì fẹ́ ká kó àkọ́kọ́ fún yìí tí ẹ̀ tí ì dá àkọ́kọ́ Òkìkí, mo fẹ́ ká kó àkọ́kọ́ fún. Ó ní àyọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àjọ, á máa ká àkọ́kọ́ fún aláyéláyé o. Wọn fẹ́ mọ irú ẹni tó jẹ́. Òkìkí kí dẹ̀ gbà lábàdà èmi ni mo bá ń bú Òkìkí bí i máa ń na ìyàwó ọ̀rẹ́ mi, bá fi ń ṣàwàdà bẹ́ẹ̀. Lọ mo nífẹ̀ẹ́ Òkìkí, wàláhì tàláhì, kò dìgbà tí mo bá ń sọ. Òkìkí gángan dẹ̀ nífẹ̀ẹ́, ó dẹ̀ máa ń fìfẹ́ hàn sí mi. Ìrìn àjò Òkìkí pọ̀ gan, ṣùgbọ́n kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ tí mo lè sọ lórí afẹ́fẹ́. Nígbà tó Òkìkí ń sọ́fà tí wàhálà pọ̀ pé kóun náà tiẹ̀ gbìyànjú, ó ti yà àwọn fíìmù kan sẹ́yìn o, àwọn ó tó lẹ́kọ̀ọ́ dókè, torí mi ni mo convince ẹ̀ pé kókìkí má ṣe PM mọ́, torí pé PM tó ń ṣe yóò ṣe wàhálà ju owó tí wọ́n á fún lọ. Àwọn ará Òkè Ògùn ti ẹ̀ decide níjọ́ kan, wọ́n láwọn yọ ní PM ń gbọ́rí láì sóye wọ́n pé wọ́n yọ̀yàn ní PM. Mo wá rí i pé wàhálà yẹn pọ̀. Mo dẹ̀ rí i pé dialect tó Kìkì ń sọ, ẹ̀bùn ni, character ni, comedy ni. Èmi ò ń ṣe alákàrà tí ìfẹ́ kẹ́nìkejì ò dín. Mo convince mi, Òkìkí, lọ stop PM, máa lọ rèé ṣe acting rẹ̀ yìí. Ọlọ́run ní máa ń gbàdúrà èèyàn. Ló wá jẹ́ pé ọmọ wa kan bẹ, Yínká Adégbìtẹ́, tá a bá ti níṣẹ́ tá a fẹ́ yà á pè Yínká, ọ̀yà kọ́ báyìí kọ́ báyìí, yóò bá wa kọ́, yóò kọ́ special character fún Òkìkí, sọ̀rọ̀ lọ́pọ̀lọ́ ni, yóò kọ́ special character fún Àjàǹbàdàn. Alhamdulillahi, bí ti jẹ́ pé gbogbo àtàǹsọ yìí, àwa ti gbowó. Ó wá di lọ́dún kan, bàbá kan bẹ̀, à ń pè bàbá yẹn ní Kíra. Èmi ni mo mọ̀ wọ́n, jẹ́ fans mi tó fẹ́ràn mi dáadáa. Wọ́n á gbé súnmọ́ wọn pé ẹ bá mi ọ̀rẹ́ mi lọ, ẹ bá mi ya fíìmù fún wọn. Bá ní kò sí problem, pé ká lọ kọ 13 episode wa. A bá lọ kọ, òun ló ní story rẹ̀. Àwa develop àti ya story yẹn rí ní one disc láyé one disc, ọkọ̀ akadá ńlá yà ń gbà wọn. A bá lọ kọ́, bàtà kọ́ tán, wọ́n bá láṣẹ production meeting. A bá dé production meeting, ibi tẹ́kùn ti pa mí nìyẹn. Wọ́n bá ní nílé iṣẹ́ tàwọn, ẹni táwọn bá fẹ́ ya fíìmù sí fún, àwọn ò ní kọ producer síbi orúkọ rẹ̀, àwọn ò ní kọ orúkọ rẹ̀ síbi producer.
Àwa la nìtàn, àwa la kọ̀tàn. Lóòótọ́ ẹ fún wa lówó tán, ṣùgbọ́n èlò wọn fún wa tá a fi kọ̀tàn? 30,000 la fi kọ́ 13 episode. Tòótọ́ ẹ fẹ́ ràn wá lọ́wọ́ ni, ẹ dẹ̀ fẹ́ help èèyàn mi ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ orúkọ rẹ̀ síbi producer, báwo lẹ ṣe rò wípé n tí mo fẹ́ gbà lórí ẹ̀, grace tí mo fẹ́ gbà, máa rí gbà? Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ti ṣe tí producer padà lọ claim right. Sẹ́mi pé náà tó ní point? Mo bá bínú dà n tá a fẹ́ gbà gangan, grace ni wọ́n mọ̀ pé òun ló ní fíìmù, òun ló yà. Tẹ́ ẹ̀ bá ti lè gbà kọ ẹ̀kọ́ ọkọ rẹ̀ bíi producer, àyàṣẹ́ mọ́. Ọ̀rẹ́ mi bá ní mo gbà pé tèmi náà lọ ń jà fún jẹ́ ń jà, bóyá àyùn tiẹ̀ lọ́lọ́run ó fi dá mi lóhùn. Ìrẹ́jẹ ní fíìmù yìí, kì í ṣe pé wọ́n fún ọ lówó, wọn ò fún ọ royalty, wọn ò fún ọ ní compensation, kò sí nǹkan kan, kò sí credit kan. Credit ibẹ̀ náà ni kí wọ́n kọ story by Òkìkí, produced by Òkìkí. Ìtafẹ́ náà nìyẹn, kó o dẹ̀ play lead. Ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ mi ò, ó fi tìjú gbaṣẹ́ náà. Ah, subhanallah! Tójú bá ń pọ́n ẹ̀dá, tójú bá ń pọ́n àgàn, yóò ní kọ́ lọ́hún bùn lọ́mọ lálẹ́, kọ́ gbà láàárọ̀ ọjọ́ kejì. Gbogbo ẹ̀yin àgàn pátápátá, Ọlọ́run ọba mi dá yín lóhùn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbẹ̀gbẹ́ gíga nínú ayé, Ọlọ́run ọba mi gbé yín ga. Mélòó ni mo fẹ́ kà? Òkìkí gbà láti ṣiṣẹ́ yẹn, mi ní choice, èmi náà filẹ̀. Ṣùgbọ́n nínú ìkórìíra àti bí ṣe ń dùn mí, mi lọ heart inú iṣẹ́ yẹn, mi lọ heart nǹkan lọ́bẹ̀, mo dẹ̀ lọ kí wọn. Ó ti jẹ́ pé ìrètí tó ní lórí iṣẹ́ yẹn, pàbó náà ló já sí. Ọlọ́run ò dá lóhùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ àwọn ìgbìyànjú bó ṣe ń jẹ́ ń jẹ́ wọ̀ sí àwọn tó ṣe máa sọ́ńtà òun nìyẹn. Ó lò gbèsè ayé ẹ̀ fáàbàdà. Ṣùgbọ́n bí ọdún 2 sísìn, Wálé Razak lọ́jọ́ ọmọ bíbí òkè o, ó jẹ́ bí àbúrò fòkìkì. Èmi ni mo fà lé Wálé Razak lọ́wọ́ ní 2016. Wálé máa bá mi lu ọ̀rẹ́ mi. Àtìgbà yóò dẹ̀gbà sí mi lẹ́nu, Wálé dẹ̀ bá mi lò. Kódà kí sí Wálé tó pè mí ṣiṣẹ́ méjì, yóò ti pòkìkí ṣiṣẹ́ mẹ́rin, márùn. Yìí sì bínú ẹ̀rí. Tí n bá bínú ẹ̀rí, kọ́ lọ́hùn ó bínú sí mi, torí pé inú mi máa ń dùn pé èèyàn kan ó tiẹ̀. Èmi náà lè sọ pé mo fún èèyàn kan ní support, èmi kí mo kọ́ níṣẹ́. Kí ló fa sábàbí ikú Òkìkí? Ẹni tó fẹ́ ṣe party tó pè wá lóde àti raṣọ, ó wá bá mi, èmi wà lọ́yọ̀ọ́. Àjọgbéra kúrò lọ́yọ̀ọ́ ni, àjọ débàdàn. Mo gbé mọ́tò mi kalẹ̀, àgbé mọ́tò Bíọ́lá. Àwa márùn la wà nínú mọ́tò: èmi, Òkìkí, Bíọ́lá fowó ṣeré, Àmùdá ó jèrè àtìyàwó Àmùdá ó jèrè. Àdóde àfìfẹ́ hàn sólóde, àfìfẹ́ hàn sí gbogbo àwọn èèyàn wa tó wà bẹ́ẹ̀, àwọn náà fìfẹ́ hàn sí wa. Apẹ́ díẹ̀ ńbẹ̀ tọ́ra ṣe fàájì. Òkìkí èmu tí èmi ní èmu sìgá, gbogbo nǹkan tó jẹ́ nǹkan alcoholic, èmi àti ẹ̀ òkè mú. Ló jẹ́ kọ́rẹ́ wa ó dọ́gba, ló jẹ́ kọ́rẹ́ wa ó papọ̀. A ṣe fàájì dé àpò mbẹ́. Bá a ṣe ń drive jáde bọ̀, èmi náà mo wa mọ́tò. Àmùdá ò bá wa padà bọ̀, ìyàwó Àmùdá ló wà pẹ̀lú wa. Àpàdé Wálé Razak lọ́nà, ọ̀gá wa, director ni. Àsọ̀kalẹ̀, wọ́n ní ah, ọ̀rọ̀ gègé ní kankan. Gbogbo àjọ sọ̀rọ̀, àjọṣeré. Akómi àpàdé Àyànfẹ́ Adékúnlé, àbò náà sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ artist lápàdé lọ́nà tá à ń sọ̀kalẹ̀ nù mọ́tò. Kìkì ọ̀sán ni ká dúró ká sọ̀kalẹ̀, a sì dágbére. Mo wá notice nǹkan kan nígbà tá à ń bọ̀ wá sóde yẹn. Màmá Òkìkí pé bẹ́ẹ̀ ni, màmá Òkìkí pé màmá rẹ̀ sọ fún màmá rẹ̀ ní, "Òkìkí, àní àwọn kan dúró tì mí, yìí sì dá wọn mọ̀, yìí rí wọn rí, sẹ́yìn sí rànran ní sẹ́yìn sùn ní ibi wọn ní ìsun wọn kan sáà ń rí wọn báyìí." Ojú dẹ̀ ń dà màmá láàmú, ojú ń dà wọ́n láàmú díẹ̀. Ara kan tí bùkátà tó kìkì náwó sí ara màmá ẹ̀ nìyẹn. Wọ́n ní àwọn kan dúró tì mí, wọn ò lọ wọ́n ní olúwa ń sọ̀rọ̀ màmá pé, "Màmá mi, ẹ má fi ẹjọ́ bá lọ mí mọ́. Ṣé bí ẹ lájẹ?" Wọn làwọn ò lájẹ. Ẹ sì ṣàṣepamọ́ kankan? Wọn làwọn ò ṣe. Ẹ sì bá tẹnìkan jẹ́ nínú ọkọ̀ tá gbogbo àwọn àti sọ, ẹ bá tẹnìkan kan jẹ́, ẹ bá tẹnìkan kan jẹ́, ẹ máa dúpẹ́ fúnlẹ̀, ẹ máa ṣe láyé láyé lánàá, Ọlọ́run kò yíyọ. Kò jẹ́ kí màmá sọ ọ̀rọ̀ yẹn délẹ̀. Àwọn pé gbálà yé mi mọ̀ wọn. Mo bá ń bá wíjọ́ náà pé ẹ̀kọ́ pé tágbàlagbà bá ti dé, àgbàlagbà máa sárán. Mo bá jẹ́ kí màmá sọ ohun tí wọ́n sọ ní tí wọ́n sọ. Ṣé mo fowó oúnjẹ jẹ yín yà? Ẹ sọ wàláì, torí mi ẹ̀ mọ̀, because èmi àti ẹ ti jọ, ó ti ná gbàrà lọ́tọ̀, èmi náà ti ná gbòòrò lọ́tọ̀, ibi ká máa ṣáájú káàkiri. Ó sì ní tí máa bá kálukú lẹ́jẹ̀ ẹ̀mí mi ò pé òṣoògùn, ṣùgbọ́n àtijọ́ confam pé tó ìṣẹ̀dá àti wá ògbóògùn ṣiṣẹ́ tí mi rí bí ẹni tí máa ń ṣoògùn ẹ̀ nígbàgbọ́ pé so kì í sì ní introduce ẹ̀ sí òun náà sì introduce ẹ̀ sí mi.
Lẹ́yìn pé tẹ́síbíyì lọ́jọ́ dá wa pọ̀ àtàwẹ̀. Níjọ́ mo ti mọ Òkìkí kò pẹran ọdún rí. Iléyà yìí lókìkí fowó ara rẹ̀ tó fi ra ẹran. Nígbà tó wọ́ kù díẹ̀ káàtó, ọ̀rẹ́ wa kan tí ń bẹ lÓgbómọ̀ṣọ́, bàbá wo ààrẹ jẹ́ káyìnfà, òun ló fi owó kún lọ́dún nínú iléyà tá a ṣe lọ yìí. Òun náà lọ bá ara ẹran, ó sì gbé fún ọkọ mi. Mo fi gbẹ́ran wálé látÒgbómọ̀ṣọ́. Nígbà tẹ́mi jẹ́ ń pẹran lé èmi tán máa wọ́n ẹran bàbá wa Òkìkí ńkọ́? Òkìkí tí ń pẹran o, ó ti wọlé yá. Àbáfin ṣàwàdà jọ̀nà tọ́. Kí wàá ló fa sábàbí ikú Òkìkí? Èmi dé ibi tẹ́mi ó ti gbé mọ́tò tèmi, mo já Òkìkí lẹ̀ àti Bíọ́lá, àjókòó ń bẹ̀, àṣefàájì. Bíọ́lá ra mọ̀tínà fún wa àti ẹni ṣeré pé fan big malt làwọn èèyàn pé sẹ́yìn oúnjẹ gẹ́gẹ́ bíi big stout. Àbámu Bíọ́lá tún ra aṣọ fún wa. Bíọ́lá fowó ṣeré Àbẹ̀bí Ìbàdàn. Ó ní kókìkí máa lọ lépelẹ̀ ti sú. Gbogbo bàtà sọ àti wà bíi 6:30 nírọ̀lẹ́. Èyí ń jẹ́ lọ́jọ́ Sunday ní 31st. Mọ́ lọ, ilẹ̀ ti sú, ọ̀dọ́ Òkìkí ẹ dúró ní kankan kan kí aṣọ kan náà ni tí mo wọ̀ iná mo mú dání. Èyí sì tún adágbére fún ìyàwó mi pé wọ́n sọ ṣe pé lórí fóònù ìyẹn kọ́ lọ́jà bí aṣọ kan tí mo mú dání. Ṣàkọfẹsẹ tí n bá ti gbà ń pa ẹ̀ ń bó báyìí, ń bọ́ ọ̀yọ́ náà ni. Àbá fi ń ṣàwàdà, bọ́nà mọ́tò mi, àwọn náà bọ́nà mọ́tò Bíọ́lá, èmi gbọ́nà Ìkòròdú lọ, àwọn gbọ́nà General Gas. Ilé Bíọ́lá wà ní Kọ́lápọ̀. Bíọ́lá jálẹ̀ ní General Gas gẹ́gẹ́ bí tí wọ́n sọ fún mi níjọ́ kejì. Tọ́ ntọ́ wá fà sábàbí ikú Òkìkí rè. Àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n pa Òkìkí o. Àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n pa Òkìkí. Àkọ́kọ́, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá Àkóbọ̀ police station. In fact, mo dúpẹ́ lọ́wọ́ DPO wọn. Gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, èèyàn ni wọ́n o, especially DPO tó wà ní Àkóbọ̀ police station, èèyàn ni, àti gbogbo àwọn tí wọ́n wà ní ẹ̀ka ìgbókùpamọ́sí ìtọ́jú èèyàn ṣèyàn lọ́jọ́ ní Òdògbó barracks ní Ọjọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, èèyàn ni wọ́n, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Àwọn gan lálẹ́ ká máa pè lọ́rẹ̀ẹ́ aráàlú, yàtọ̀ fáwọn ọlọ́pàá tí wọ́n mọṣẹ́ wọn ń ṣe, tí wọ́n ṣojúṣe wọn. DPO tó wà ní Àkóbọ̀ police station, ẹ̀ ní dààmú, wọn ní fòkú yín ránṣẹ́ lé ọwọ́ yín báyìí lẹ́ẹ̀fì gbẹ̀tọ̀ yín. Wọ́n ṣe dáadáa púpọ̀, wọ́n ṣe dáadáa. Ìdí tí mo fi wá ní àwọn ẹ̀ṣọ́ kan wà tí wọ́n ń ṣiṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni wọ́n ṣokùnfà kú Òkìkí, torí pé nínú rìpọ́ọ̀tù tá a gbọ́, akúkú fojú kan mọ́tò tọ́wọ̀, mọ́tò sọ́ọ̀lẹ̀. Èmi yìí jiyàn bí wọ́n bá lókìkí wọ sọ́ọ̀lẹ̀. Gbogbo ìgbà tó kìkì máa ń sọ́fà, tí máa ń sọ́fà, tí ń sọ̀lọ̀ sọ́ọ̀lẹ̀ ní ọwọ́ ńlọ́mọ aláàdì sí mo ṣe tètè gbàdúrà mọ́tò fún owó mọ́tò sọ́ọ̀lẹ̀. Ìrìn àjò okú tó pa Òkìkí, ìrìn àjò 2 minutes péré náà ni, kò tó ṣẹ́jú 2 nírìn àjò tí Òkìkí fi rìn nínú mọ́tò síbi tí ó ti ṣalábàápàdé ikú ẹ̀, kò tó ṣẹ́jú 2. Àbí ẹ bá mi wò láti General Gas, ẹ̀yin tẹ́ bá mọ General Gas lábẹ́ bíríìjì, kéèyàn ó sì drive kò dé radio station Oríyọmí Hamzat Àgídìgbò, kò débẹ̀ accident yẹn fi ṣẹlẹ̀. Kí wọ́n á lè ṣe kí n sọ bẹ́ẹ̀? Mọ́tò kan bàjẹ́ bẹ́ẹ̀, mọ́tò lẹ̀, kì í ṣe pé jọ̀yàn ló bàjẹ́ bí mo ṣe gbọ́, wọ́n sì filẹ̀ sẹ́bàá ọ̀nà. Mọ́tò tó kìkì wà nú ẹ̀, Òkìkí ló jókòó wájú mọ́tò yẹn, overtake mọ́tò, ó dẹ̀ ó normal díẹ̀ pé lórí àwọn àmọ̀ kò tí dírẹ́fà yẹn wà, ó overtake ní èmú pé kó ya mọ́tò yẹn lẹ̀, lọ́lọ́ lè ṣe alábàápàdé mọ́tò lẹ̀ tó wà bẹ́ẹ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ ọtímà àbíkílẹ̀ ń pè wọ́n, mo dúró níbì kan lásán lọ́nà Olódó, mo fẹ́ béèrè ọ̀nà, ènìyàn mú mi mọ́lẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ gba 30,000 lọ́wọ́ mi. Àìmọye ibikíbi tá a ti máa dúró, wọ́n ti mú mi, wọn mú mi yọ̀tẹ̀ méjì abẹ́ mẹ́ta lọ́wọ́ pé dúdúró lásán pa fẹ́ béèrè ọ̀nà. Irú mọ́tò bẹ́ẹ̀ yẹn dẹ̀ wà lẹ́xpress, ó dẹ̀ fi ń lọ́jọ́ kìíní, jọ́ kejì láfítà accident yẹn yẹn ṣẹ̀ṣẹ̀ wá gbé mọ́tò yẹn kúrò bẹ́ẹ̀. Mọ́tò yẹn ní ẹ̀ lọ rí kọlù. Àwọn ni wọ́n ṣe ń sábà bíi a mọ̀ pé kádàrá máa ń kò, Ọlọ́run dẹ̀ ní ń pààyàn, àbíkú ní ń pààyàn, ṣùgbọ́n ikú jàre ẹ̀dá, torí pé kú ní sábàbí. Tó wá jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá yẹn ni wípé àwọn ni wọ́n rescue rẹ̀, wọ́n gbìyànjú, kódà wọ́n gbé lọ sádé Ọ̀yọ́ hospital pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó, àwọn road safety.
Kó tó di pé wọ́n confirm pé táwọn bá gbé dé hospital pẹ̀lú bí ó ṣe mímọ́ ẹ̀, àwọn ará àwọn ẹbí rẹ̀ wọn ò ní ṣàdúrà fáwọn. Ẹ sì rí yàn báyìí, ẹ sì tó ń gbé lọ hospital, torí pé subhanallah, accident yìí máa bá body Òkìkí jẹ́ o, ibi pé bó bá yè gan, ah, astagfirullah, ọlọ́mọ ṣẹlẹ̀ ní ká máa tọrọ kú fún kíkú. Kí wọ́n tó wá ṣe gbogbo necessary things tó yẹ kán ṣe, kán tó wá gbé lọ sí, kán tó lọ yẹn bá àmọ́ ẹ̀ sí Odogbo Barracks. Ibẹ̀ ni wọ́n ti rán gbogbo inú ẹ̀, tí wọ́n ti dá gbogbo òfun ẹ̀dọ̀ tó jáde, wọ́n ti dá padà, wọ́n ṣètò rẹ̀, wọ́n dress ẹ̀, wọ́n dẹ̀ bá wa pack ẹ̀. Ìjọ yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kú bẹ́ẹ̀. Tọ́lọ́pọ̀ ò bá ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán sí, torójú ẹsẹ̀ ní fóònù ti kú. Haúsá kan lórí fóònù, small phone rẹ̀ he, kò tí ì tẹ̀ wá lọ́wọ́ o, ṣùgbọ́n à ń pe Haúsá yẹn, ìsì ń gbé. Àwa ti ní kó bá wa mú lọ fún DPO tó wà ní Àkóbọ̀ police station, kán bá wa mú fóònù yẹn lọ fún. Ó lóun rí big fóònù ẹ ti kú. Àwọn ọlọ́pàá ìwà ṣe dáadáa, wọ́n yọ SIM card ẹ̀, wọ́n fi sínú ẹ̀. Ìwọ̀nba nọ́mbà tó wà lórí SIM ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè, tá a fi confirm pé Òkìkí ti wà ní condition báyìí níjọ́ kejì. Àìmọye èyí bẹ́ẹ̀ tó lọ tí wọ́n àtẹ̀rí mọ́, àtòkú àtàyè, nígbà tí wọ́n bá rí ibi tán fẹ́ locate ẹ̀ sí. Mo sì mú dání lójú pé tí wọ́n bá ya fọ́tò òkú rẹ̀, tí wọ́n bá send ẹ̀ sórí social media, ẹ̀ lè dá mọ̀mọ́. Èmi gan tá a jọ jẹ́, tá a jọ múnjọ́ náà, aṣọ tọ́wọ̀ ni mo fi mọ̀ pé kú ọ̀rẹ́ mi ni. Ah, subhanallah. Ó tún jẹ́ kí n sọ gbogbo eléyìí, mo fẹ́ kí gbogbo wa kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwa tá a bá lóbìí tàbí tá a bá ní ẹnìkan tí ó bá máa ń pè wá sákìyèsí. Ẹ má jà máa dúró pé èmi àtọ́lọ́run mi ni. Èèyàn náà lọ́lọ́run, èèyàn èèyàn náà lọ́lọ́run ó sì rán sí èèyàn. Astagfirullah. Ó ṣe é ṣe tí ó bá lísìn sí màmá ìjọ náà, káwọn nǹkan kan ó fòrò, ṣùgbọ́n bí ikọ́ mọ́ lọ ilé náà kọ́, yóò sáfẹ́ lọ ilé, gbogbo gbèsè tí ó bá gbé, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ti kú. Ìdí nu, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ jọ̀ọ́, tọkọ̀ kan bá ti bàjẹ́ sójú títì, ẹ máa bá wa ṣètò wíwọ́ kúrò bẹ́ẹ̀. Pàápàá jùlọ ẹ̀yin mọ́tò tẹ́ gbèrò lásìkò ọdún báyìí, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí kò dá mi lójú pé mọ́tò tó gbé Òkìkí só níná, àbí tó bá níná, tí bírèkì rẹ̀ dáa, tó fi di pé wá lọ kọrùn bọ mọ́tò tó lọ fẹ̀gbẹ́ ẹ̀jà. Ẹ̀yin náà, ẹ wo mọ́tò yẹn, ẹ wò, ẹ wò iwájú, ẹ rí i pé side ibi tí òun gangan jókòó sí ìní dírẹ́fà yìí lọ́ọ́ fi já. Tí dírẹ́fà ń bẹ láyé àbí òsì láyé, àwa ò tiẹ̀ wádìí, torí wọ́n lòun náà ṣe léṣe, yóò tiẹ̀ ṣe léṣe. Wọ́n lọ́pọ̀lọpọ̀ èrò tó wà bẹ́ẹ̀ ṣe káyé ẹsẹ̀ kan ọ̀rọ̀ wọn wà, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ UCH. Àwọn ọlọ́pàá yìí náà wọ́n gbìyànjú débẹ̀. Ìdí nìyẹn tá a fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá Àkóbọ̀. Ah, wọn ò ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé. Nígbà tá a tún wá débẹ̀, wọ́n pọ́n wálé, wọ́n ṣe dáadáa láì gbowó lọ́wọ́ wa. Ní ìrírú ẹ̀rí, kì í ṣe pé torí pé a jẹ́ celeb, even though nínú ìlànà wípé torí pé táwọn ò bá rí ẹni tó jẹ́ blood family ẹ̀, àwọn ò ní gbé e lẹ̀, àwọn ò sì ní jẹ́ ká rí. Fúnra ọlọ́pàá yẹn ló ní òkè òun mọ baálẹ̀ kan rí lágboolé family house wọn lókè òta dárúkọ. Àwọn ni wọ́n pe baálẹ̀. Baálẹ̀ tó ní à wọ́n mọ wọn, ọmọ àwọn ni, ọ̀rẹ́ àwọn tímọ́tímọ́ lókìkí. Wọn á lọ sọ́dọ̀ wọn, wọn á lọ sọ fún ìyá àti bàbá wọn. Àwọn wọn wà bẹ́ẹ̀, àwọn alágbájá wà bẹ́ẹ̀, tàmọ̀dó wà bẹ́ẹ̀. Pàápàá jùlọ pẹ́ mi lọ sọ́dọ̀ gómìnà Ọ̀yọ́ State nínú ẹgbẹ́ TAMPAN, Yèyé Bọ́sẹ̀ Akínọlá àtàwọn ikọ̀ wọn, Princess Fick Àjíbọ́lá, gbogbo wọn ni wọ́n dúró lórúkọ TAMPAN. Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tá a ná láàrin ìlú àti bá a ti gbé mọ́tò, bá a ti lọ gbà á ní ibi tó wà nǹkan ìrìn àjò yẹn, ẹgbẹ́ ló dà fún, torí pé wọ́n mọ̀ pé Òkìkí náà ń ṣẹgbẹ́, ó dẹ̀ dá nínú ẹgbẹ́. Ẹ jẹ́ kí gbogbo wọn dáa, ẹ jẹ́ á gbìyànjú wọn rẹ́ kọ́kọ́ gan. Níparí ọ̀rọ̀ mi, ìtọ́jú òbí dọwọ́ wa. Gbogbo àtàwọn àjọ pé ara lọ́rẹ̀ Òkìkí, àwa lọ́rọ̀ Òkìkí, àwa lólùfẹ́ Òkìkí, àwọn òbí Òkìkí dọwọ́ wa o.
Bá a ṣe gbìyànjú agbára wa, a mọ̀ bá a lè ṣàdéhùn. Ń ṣe bí ìyá òjò yá, ń ṣe bí bàbá òní jọ bàbá, kódà ń ṣe bí ọmọ òní dàbí ọmọ. Ṣùgbọ́n ìgbìyànjú tí gbogbo wa bá ní lórí ìrìn àjò Òkìkí, ibi tó bá rìn àjò dé, ẹ̀já gbìyànjú. Òkìkí tó sọ kinní kan nígbà tá a lọ sìnkú àná rẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àwa àwọn kan ò lè lọ torí pé wàhálà bandit tó ṣẹlẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbá àwọn ọmọ iléèwé tán, ẹ̀rù ń bà wọ́n. Àwọn àjọ ń sọ ẹnìkan wá gbé wọn bínú o, kinní kan kò sí gbá lọ́ọ̀ mi, kò sáwó lọ́ọ̀ mi. Àwọn àjọ ń dísà ìgbẹ́ bóyá torí bandit ìdí ni wọ́n ṣẹ́ òun. Oníjọ́ tí wọ́n lè ṣẹ́ òun, ìjọ tó bá ń sòkú ìyá òun tàbí bàbá òun lókè o, ẹ bó ń débẹ̀ ọlẹ́ni tí ọba wa wá ń gbà náà lọ ṣẹ́ o. Àsókè kíkọ́ ni ó sòkú wọn, àsáwọn ni wọ́n sòkú Òkìkí. Allahu Akbar. Òkè Ògùn mọ̀ pé ògo kan, òpó kan lókè Ògùn ọ̀rẹ́.
It's alright. Ẹ rí pé ó ní agbára, ó lágbára, ó lágbára. Kọ́lọ́run ṣàánú, kọ́lọ́run bá wa dẹlẹ̀ fún èèyàn rẹ̀. It's not a rumour anymore. Dúrà là ń gbà báyìí, kọ́lọ́run bá wa dáwọ́ ibi dúró kúrò ní inú Yorùbá movie industry àti gbogbo industry pàápàá ní Nàìjíríà. Tẹ bá rí láti ìbẹ̀rẹ̀ ọdún ìnìkíní ti bẹ̀rẹ̀ lákú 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 lákú, ó pọ̀ gan, most especially nínú Yorùbá movie industry. Kọ́lọ́run jọ kó bá wa dáwọ́ ibi dúró. Ẹ̀kọ́ ni kélé kọ́ gbogbo wa, kó ń kálukú máa live bí ẹni pé èní yìí tí mo wà ẹ̀ ni mo wà, èmi kọ́ ni mo ní ọ̀la. Ẹ tí understand? Ẹ jẹ́ àṣe dáadáa, ẹ jẹ́ àṣe dáadáa. Ẹ wo bí bàbá Ajáǹbàdàn ṣe ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́sẹsẹ. Ẹ wo gbogbo ìwà dáadáa tí máa yẹn ti wù sí àwọn tó bí wọn àti sí gbogbo àwọn tọ́jọ wà nínú industry. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ máa rí i pé àwọn náà lọ give speech nígbà tán fi sin Òkìkí Adésínà. Àwọn náà give speech ńgbà yẹn. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá rí wọ, ẹ já sáré wò briefly.
Alhamdulilayi rabbil alamin. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà lórúkọ ìdílé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ òṣèré látòkè president wa, Mr. Bọ́lájí Amusan, governor wa, èyí Bọ́sẹ̀ Akínọlá, torí bá àti àárọ̀ àná tá a ti pè wọ́n ni wọ́n ti wà ní station. Àwọn wọn pe baálẹ̀ tí wọ́n fi aláwọ̀ òkú fún wa àti ní táwọn ò bá rí family. So a tún láti ṣe fídíò kan àgbòjò bá gbogbo wọn lọ sí Ẹ̀pẹ́ ni, àtẹ̀pẹ́ ni wọ́n ti padà, wọ́n fi wá bá wa ní station títí títí tí àná fi sú. Gbogbo wá sí tẹ̀sí fún wa. Òkìkí gangan ti ṣe wáàsí fúnra rẹ̀ kó tó kú.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ wàláhì, èyí ti ṣe wáàsí. Ẹni bá dẹ̀ da yẹ tó bá dẹ́kọ̀ọ́ mọ̀, yóò mọ̀ pé kò wà lára Òkìkí púpọ̀. Àwọn tó ń mú wá fún wa rẹ̀ òjò bá gbó. Èmi àti ẹjọ́ ṣe é bí 22 years ago àjàrí lẹ́yìn gbọ́dọ̀ aṣọ kéékèèké. Ṣùgbọ́n àwọn nǹkan tí mo rí kọ́ lára rẹ̀ ni pé nípa ẹ̀sìn Ọlọ́run, yóò sọ fẹ́ni tó bá fẹ́ pè síṣẹ́ tó bá bọ́jọ́ Jímọ̀, yóò ní tó bá tẹ́ bá ti nígbà mí láì kí n lọ kírun, ẹ gbowó yín padà.
Allahu Akbar.
So téèyàn máa ń dé hòtẹ́ẹ̀lì alẹ́ tí ọ̀rẹ́ èèyàn tí ò ní lè kí àwọn ọ̀run tó jẹ́lẹ̀, kódà tó bá sórí sálángá yóò kí, yóò sáré pé márùn yẹn ó pé. Ó dẹ̀ ní ìsinlọ́ọ̀ lára màmá ẹ̀ púpọ̀. Wàláì, tí ó bá lówó lọ, ó lè yáwó lọ́wọ́ ọ̀tá ẹ̀ tó bá ti kan ti ọ̀rọ̀ màmá ẹ̀. Ọlọ́run bá mi ṣàánú àwọn òbí ẹ̀. Arẹ́kọ̀ọ́ pọ̀ lára rẹ̀, ṣùgbọ́n ìpẹ́lẹ̀ ní wọ́n á dún ẹ̀mí kí wọ́n á tójọ́ torí kò sí nǹkan tí mo fẹ́ sọ. So lórúkọ ẹbí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo TAMPAN. Lórúkọ TAMPAN, a dúpẹ́ lọ́wọ́ ẹbí náà. Ọlọ́run ní í ṣerú ẹ̀ ní orí fẹ́nìkọ̀ọ̀kan wa, a ní fi irú ẹ̀ gbà á. Ọlọ́run bá dẹ́kun kú ọ̀dọ́, yóò jẹ́ kí tàgbà ó jìnnà. Ẹ̀yin tẹ́ bí Òkìkí, ẹ̀ mọ iye rẹ̀ táwa tá a jọ ń ṣe o. Òkìkí tó bínú ayé o.
Allahu Akbar.
Òkìkí dẹ̀ dáa.
Allahu Akbar.
Wàláhì tàláhì.
Allahu Akbar. Allahu Akbar.
Òkìkí dáa.
Allahu Akbar.
Òkìkí dáa. Ní police station gan náà, àwọn tó kú wọ́n dá yà sọ́tọ̀ ni nígbà wọn ti rójú ẹ̀. Ọlọ́run bá láàánú kò ní í ṣe láàárọ̀ ìsìnlá ìpínlẹ̀ wà lọ.
Ẹ̀rí kó ní agbára. Ọlọ́run bá wa dẹlẹ̀ fún èèyàn rẹ̀, Ọlọ́run bá wa dẹlẹ̀. Ojú òní ti ẹ̀yin náà, Ajáǹbàdàn, ojú òní tì yín. Ẹ bẹ́ẹ̀ sì dúró ti ọ̀rẹ́ yín gbágbágbá ẹ̀, ojú òní tì yín. Ẹ̀kọ́ lèmi kàn fẹ́ jẹ́ kó kálukú kọ́ nínú gbogbo kìnìún yẹn. Ẹ já mọ́ live bí ẹni pé àwa la lè níbọ̀ àmẹ́ni tó lọ. In fact, wákàtí tá a wà yẹn gangan la ní. Any hours to that time, we don't know what can happen. Torí ẹni tán jọ jòkó yìí, ẹni tán jọ jòkó báyìí, tán jọ ń sọ̀rọ̀ báyìí, sáwọn náà mọ̀ pé eléyìí ló máa jẹ́ last. Sáwọn náà mọ̀ pé ìjókòó táwọn ìjókòó yẹn ló máa jẹ́ last.
Ọgbọ́n ṣe ṣàlàyé fún wa, wọ́n ní pé accident yẹn claim Òkìkí débi pé gbogbo ara, gbogbo ojú, gbogbo everywhere ti bàjẹ́. Wọ́n jẹ́ kó wá pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ kó ìfun, ẹ̀dọ̀, gbogbo àwọn nǹkan tó wà nínú, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ kó níbì kan níbi tí gbogbo ẹ̀ fọ́n ká sí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dá padà sínú, wọ́n ṣẹ̀ṣẹ̀ tó jọ. Wọ́n ní kò sí anybody tó lè rí man yẹn gan tó lè mọ̀ pé bóyá man yẹn ni mọ́. Ah, Ọlọ́run mà dábọ̀, Ọlọ́run mà dábọ̀, Ọlọ́run mà dábọ̀, bá wa dáwọ́ ibi dúró o. Ẹ́n and ẹ̀yin onímọ́tò náà, ẹ jọ̀ọ́, tá a bá ń bá àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé òkè àwọn OTMA àbí nǹkan kan àbí LASTMA àbí kinní kan tán fi síbẹ̀ yẹn, wọn ṣiṣẹ́ wọn. Àwọn onímọ́tò náà, ẹ jẹ́ á rọra máa sáré, ẹ jẹ́ á rọra máa tẹná. Ojú òní ti gbogbo yẹn, ẹ jẹ́ á rọra máa tẹná. The way tán ṣe ṣàlàyé incident tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kó yé wa pé mọ́tò onímọ́tò yẹn sá eré burúkú, ó sá eré burúkú, because wọ́n jẹ́ kó yé wa pé kíní yẹn claim Òkìkí gan o. Accident yẹn terrible o, kò ń ṣe accident kékeré o, kò ń ṣe accident kékeré o. Àwọn yòókù, gbogbo àwọn yòókù tán wá jọ wà nínú mọ́tò yẹn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà lọ́sítà, most ó wà lọ́sítà, wọ́n sàn gba treatment lọ́wọ́, but àti rí any report pé ìkankan nínú àwọn tán tó jọ wà nínú mọ́tò yẹn kú. Ẹ̀yin náà wò ó lè jẹ́ torí Òkìkí yẹn gan ní wàhálà yẹn sì ṣẹlẹ̀ tí ó tó pamọ́ lójú èèyàn, ó hàn kedere lójú Ọlọ́run. So ẹ̀yin onímọ́tò, ẹ jẹ́ á jọ rọra máa sáré, ẹ jẹ́ á rọra máa sáré, ẹ jẹ́ á máa ṣe sùúrù. Kò síbi tá à ń kánjú lọ. Wọ́n ní bí driver yẹn wà alive o, bí ó sí alive o, àwọn ò tiẹ̀ béèrè. Ọ̀ report táwọn ọlọ́pàá yẹn fún wọn, especially DPO yẹn, wọ́n jẹ́ kó yé wọn pé man yẹn sì wà alive, òun náà wà under treatment. Òkìkí nìkan tó dúró síbi other side, the driver side yẹn, ẹ̀gbẹ́ driver yẹn, tí kìíní yẹn claim gbogbo tó torí bọ abẹ́ mọ́tò yẹn. Ẹ mọ̀ pé the same thing náà ló ṣẹlẹ̀ nígbà tí Anthony Joshua, mọ́tò tán park sílẹ̀, tí yẹn sọ pé kóun overtake, òun náà ló torí bọ̀ tó claim gbogbo àwọn tó jókòó sẹ́gbẹ̀gbẹ̀ kìíní bẹ̀ yẹn. Anthony Joshua nìkan tó wà lẹ́yìn driver, òun nìkan ló survive kìíní yẹn náà. Ẹ jẹ́ á rọra máa sáré. So tá a bá padà sórí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kò ń ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, gbogbo ìjọba ìpínlẹ̀, gbogbo state pátá ní country yìí, ẹ máa bá wa monitor kìíní yẹn. Kìíní tí ò bá ti dá, tẹ́ bá ti rí pé mọ́tò yìí kìíní, ẹ jẹ́ mọ́ tètè mọ́ bá ṣe mọ́ wọ́ gbogbo àwọn mọ́tò yìí kúrò lẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn ló ń cause a lot of troubles, àwọn ló ń cause a lot of wàhálà sórílẹ̀-èdè. Ẹ̀yin náà wò ó sí báyìí, nígbà tí Anthony Joshua, the same thing bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Wọ́n tiẹ̀ sọ pé àwọn síbáwọn yẹn tiẹ̀ àti ẹ̀sìn ráwọn yẹn lẹ̀ nípa àwọn yẹn lè sí complete. Tòkìkí yẹn wọn ló ní agbára kó tó di pé máa yí sọ̀rọ̀. Àwọn information tá à ń gbọ́, wọn ló já jálajàla ni, wọn ló já jálajàla everywhere, já jálajàla ni tó di yánnayànna. Ẹ mọ́ ah. Ọlọ́run bá wa tu àwọn tí ọ̀rọ̀ kan nù, ìyá àti bàbá àti àwọn tó ṣe bí bàbá, tó ṣe jẹ́ àǹtí, àbúrò, gbogbo àwọn èèyàn Òkìkí Adésínà. Ọlọ́run bá wa tù yín nínú, Ọlọ́run bá wa tù yín nínú. My condolences for the family, to the family, to the friends, to the relatives, everybody. Ọlọ́run ó bá wa tù yín nínú o. Lágbára Ọlọ́run, a sì ní rírú ẹ̀ mọ́. Gbogbo àwọn ọmọ tí olóògbé fi sílẹ̀, lágbára Ọlọ́run, gbogbo wọn náà dirun tán dìgbà ẹ̀wọ̀n ní kánjú kú, wọn ní kánjú kú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi share fídíò yìí, tẹ́ wo fídíò yìí débi, ẹ̀ ní bá wọn fọjọ́ lọ́jọ́ lọ. Ọjọ́ tílẹ̀ tílẹ̀ tí tébi ń pa ilẹ̀, ẹ̀ ní bá wọn rìn bẹ́ẹ̀. Ọjọ́ tébi bá ń pọ̀nà, ẹ̀ ní bá wọn rìn. Ibi tí tó ń gbẹ̀jẹ̀ tí ń gbé ọ̀nà, ẹ̀ ní bá wọn rìn lágbára Ọlọ́run. Ojú òní ti gbogbo yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ King Ọlá, ẹ̀ ní bá wọn sánkú, ẹ̀ ní bá wọn sìrìn, ẹ̀ ní bá wọn fọjọ́ ọlọ́jọ́ lọ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn náà, a gbàdúrà quick recovery fún gbogbo wọn o, torí ó tiẹ̀ wá pọ̀, ó tiẹ̀ wá pọ̀. Gbogbo ìjọba ìpínlẹ̀ ni, kò ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan. Ẹ mọ̀ bá wa monitor kínní yẹn, most especially tọ̀yọ́. Tọ̀yọ́ tiẹ̀ pọ̀, torí àwọn LASTMA àbí OTMA àbí kíná pé ti tọ̀yọ́ yẹn, wọ́n náà burú gan. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n fi mọ́tò lẹ̀ báyìí tán tán lọ. Àwọn mọ́tò tẹ́ bá ti rí pó takú, ẹ mọ̀ bá wa monitor àwọn people yẹn, tán bá fi towing machine, tán fi tow rẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ títì ní, at least yóò tiẹ̀ fi lè free. Àwọn truck tán máa park, tán park truck jọ, ó tiẹ̀ pọ̀ lọ́yọ̀ọ́, ó pọ̀ nìbàdàn, ó pọ̀ ní Ọ̀yọ́. Àwọn truck yẹn, wọ́n lè park láti as in tó yẹ kí ààyè parking space fún àwọn people yẹn kó kàn ṣe lọ́tọ̀, at least yóò tiẹ̀ lè jẹ́ kí kinní yẹn ó free díẹ̀, yóò lè jẹ́ kí títì ó free díẹ̀. Ojú òní tì wá. And again, ẹ̀kọ́ tí mo tún fẹ́ jẹ́ ká tún kọ́ bẹ̀ ni pé ẹni tí tó bá ní àwọn tó ń monitor, tó ń sọ kinní fún ẹ, torí according to information tán fún wa bẹ̀ yẹn, wọ́n jẹ́ pé wá pé mummy wọn pè wọ́n àánú tí ìyá yẹn fẹ́ sọ, wọn jẹ́ kán sọ̀rọ̀ yẹn délẹ̀. Ó possible kó jẹ́ pé tán bá jẹ́ kán sọ̀rọ̀ yẹn délẹ̀ ni. Wọ́n prevent tó ṣẹlẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Ẹ tí understand? Ok, Ajàmbàdàn jẹ́ pé wá pé ó possible kó jẹ́ pé wọ́n sì wálé náà, but ó possible kán má wálé tó bá yẹ pé wọ́n tiẹ̀ farabalẹ̀ níwọ̀nba láti gbọ́ kínní yẹn. Ṣùgbọ́n ọjọ́ títọ́jú yẹn bá ti pé, kò sí tó lè yẹ.
Akàwulẹ̀ ń sọ tiwa náà ni àkó wọn ló pé àkó Òkìkí ló tó. Tí ò bá ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn náà tiẹ̀ wò pé nǹkan kò tiẹ̀ ṣẹlẹ̀ láti jẹ́ kán tiẹ̀ farabalẹ̀ láti gbọ́ tí ìyá fẹ́ sọ. Ẹ tí understand, àmọ́ tí ìyá fẹ́ sọ bọ̀, kíní yẹn jẹ́ kó yé wa pé ikú máa yẹn ò wá natural. Àwọn wo ló dúró tì ìyá yẹn lọ́rùn? Àwọn wo ló dúró tì wọ́n? Sàn bá wọn kẹ́dùn ni? Irú ẹ̀dùn wo náà bá wọn kó? Wọn jẹ́ kán explain according to information tán fún wa. So ẹ jọ̀ọ́, ẹ já máa pay attention sẹ́ni tó bá sọ pé òun fẹ́ fún wa ní bóyá tó bá close mọ́ mi. Sọ pé ẹ má gba gbogbo revelation o, because kò sí gbogbo revelations ló tàtọ̀dọ̀ Ọlọ́run wá o. Kò ń ṣe gbogbo revelations ló tàtọ̀dọ̀ Ọlọ́run wá o. Ṣùgbọ́n n tí ìyá èèyàn, ẹ ti understand, ó ti yàtọ̀ sí pé ẹni tó pàdé èèyàn lọ́nà torí pé ilé ìlówó lọ́wọ́, jẹ́ kí n dọ́gbọ́n tán, kí n kàn gbowó lọ́wọ́ ẹ̀, kí n sì kíní kan bọ́n tí ìyá èèyàn fi lè pè yàn pé àwọn nǹkan kan tí mò ń rí, ẹ já máa pay attention. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ já máa pay attention, ẹ já máa caution ara wa. Kò ń ṣe gbogbo revelations náà la máa trash dànù. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn náà nígbà tí mo sọ tí mo ṣe shows nígbà tí Bùnmi Akínàánú nígbà yẹn, nígbà tí mo ṣe shows Omijé Ojú Mi nígbà yẹn, mo ṣàlàyé fún wa ẹ bàbá tó pe Omijé Ojú Mi pé ah, ok, tán text wọn pé ah, mo rí nǹkan kan báyìí, mo rí nǹkan kan báyìí o, but ìyá ò take caution náà, as in wọn tiẹ̀ take ẹ máa yẹn serious. Instead ṣe náà threatening ẹ pé àwọn máa arrest, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo. Mo ṣe shows yẹn náà nígbà yẹn pé ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí pé ilé, as in ara máa sọ fún yín pé ẹni tó text mi ó wà reasonable, ẹni tó pè mí tí ò dẹ̀ pè mí nírú òde báyìí rí, ó wà reasonable. Ó possible, kò sí nǹkan kan tí ò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ó possible lọ́pọ̀lọpọ̀ gbà kéèyàn ó prevent ẹ̀. Mo sọ̀rọ̀ kan nípa grandma wa kan. Grandma yẹn ń gbà tán lọ sóde, revelation dẹ̀ jáde sí wọn bẹ́ẹ̀ pé ẹ mọ́ lọ lé lé ní o, ẹ mọ́ lọ lé o, n táwọn rí tẹ́ bá lọ lé ó lágbára o. Kí ni grandma sọ? Ní grandma ní ah, ewúrẹ́ mi wà nílé nígbà yẹn. Ó ti pẹ́ o, nǹkan tí mo ń sọ yìí ti pẹ́ o, 1990 something àbí wọn kan ni o. So ah, ewúrẹ́ mi wà nílé, ẹran mi wà nílé, ta ni ó fún wa lóúnjẹ, ta ni ó ṣe gbá, ta ni ó ṣàwo? At the end of the day, grandma lọ lé. Wọ́n ní ìgbálẹ̀ tínrín tí báyìí náà lẹ̀sìn fún grandma. Grandma dẹ̀ òun dà kọjá ní tiẹ̀, Jésù, Jésù, Jésù ló mọ̀, òun ò mọ̀ kankan nípa pé kíní kan pé ah, irọ́, Jésù mi ò ní jẹ́, Jésù mi ò ní jẹ́. At the end of the day, kí n má parọ́ fún yín, èèwọ̀ kékeré báyìí ló ta mọ́ grandma lẹ́sẹ̀, àti ibẹ̀ ni grandma gbà lọ o. Tó jẹ́ pé wọ́n wò ó tì, wọ́n wò ó tì. Ó possible tó bá yẹ pé bí revelation yẹn ṣe jáde tán dẹ̀ escape ẹ̀. Kódà wọ́n jẹ́ kó yé wọn pé ẹni tí tó ṣe kinní yẹn lẹ̀, òun ló kọ́kọ́ wá jí kí wọn láàárọ̀ tó dẹ̀ mú ìgbálẹ̀ yẹn. Àwọn rí i pé grandma, tó bá jẹ́ pé grandma ò lọ, òun náà ni ò bá forí gbé ẹrù rẹ̀. Ṣùgbọ́n wọ́n nínú ẹ̀ dùn nígbà tó rí tó kànlẹ̀kùn tí grandma dá lóhùn nínú ilé. Wọ́n nínú ẹ̀ dùn gan, ah ah, inú ẹ̀ dùn pé ah, ìṣe òun jẹ́, inú ẹ̀ dùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa take cautions tá a bá ti rí pé kinní yìí o, nǹkan tó, as in ibi tọ́rọ̀ yìí ti ń jáde, ó wà sensitive enough láti reason pẹ̀lú wọn. Ẹ mọ̀ ìyàtọ̀ wà. Mo sọ pé kò ń ṣe gbogbo ẹ̀mí náà la lè máa gbọ́ràn sí lẹ́nu o. Àwọn ẹ̀mí kan wà tó yẹ pé ẹ ti máa rí i pé eléyìí wà tí ó jẹ ni, eléyìí wà tí ó jẹ ni, ebi ń pa eléyìí ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀mí kọ́ náà la máa trash dànù. Ẹ jọ̀ọ́, most especially ibi tán ti sọ pé revelation yẹn ti fẹ́ jáde sí Òkìkí látọ̀dọ̀ ya wọn kàn fún wọn láǹfààní láti sọ tán rí. Wọ́n sà sọ pé àwọn wo ló dúró tì wọ́n sẹ́ǹsì ìrànràn ni lójú ayé ni àbí lójú oorun? Instead tán tiẹ̀ fi calm down pé kínní bọ́n ṣe ń ṣe nínú movie yẹn náà, wọ́n ṣe sọ pé wọ́n ṣe ṣe lọ́jọ́ yẹn, tán sà drop call pé ẹ mọ̀ wọlé ìjà, mo bá fàájì lọ. Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀. Torí Òkìkí gangan ni accident yẹn ṣe ṣẹlẹ̀. Torí ẹ̀ gangan ni accident yẹn ṣe ṣẹlẹ̀, because ó ṣe jẹ́ pé torí ẹ̀ ibi tí òun gangan nìkan wá dá jókòó sí, òun sọ nìkan gan ló jókòó síbẹ̀, àwọn ọ̀dà kìnínní náà sì wà ń bẹ̀, ṣùgbọ́n òun nìkan wá ní ó lọ kó sá ní kìnínní yẹn rún tó já jánajàna. Àwọn yòókù wọ́n receive treatment, àwọn yòókù wọ́n escape ẹ̀. Ojú ò ní tì wá. Ẹ jọ̀ọ́, it's so so heartbroken and ó jẹ́ nǹkan tó bà wá nú jẹ́ gan, in fact, because tá a ti ń gbọ́ lágbo àwọn olóṣèré, especially Yorùbá movie industry these days, it's really really pathetic. Ọlọ́run bá wa dẹlẹ̀ fún èèyàn rẹ̀. Ojú òní tí ẹ bá mi share video yẹn dáadáa so that ọ̀pọ̀ everybody máa lè kẹ́kọ̀ọ́ kan tàbí méjì ń bẹ̀. My condolences to all the family and friends